Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí o. Thank you guys for joining me once again today. My name is Arewa, as you all know. I welcome you to Social Media Court with Moi. Don't forget to follow our two others channel, History with Arewa and Intimacy with Arewa, which I'm going to post a lot of things very soon to those two channels. I'm going to drop the link to those both channels down below in the comment section. I'm going to pin it there. And I'm also going to drop the link in the description box down below. And also, don't forget, for any advert, any support or donation towards this channel or for any other cause, my contact is going to be down below in the description box, and I'm also going to pin it in the comment section area. +234 811 084 5303. Thank you guys for joining me once again. Thank you for all the love. Thank you for coming back to this channel. Thank you for, honestly, thank you for everything. I'm really grateful. And to all the derogatory comments, thank you as well. You're all welcome. You are all welcome, and I'm grateful for all the input. So guys, let's move ahead. If you are new, welcome. I hope you stay. For the returning fans, thank you for stopping by once again. Let's move ahead. On today's episode of SMC with Arewa. Níbo ni kí a ti bẹ̀rẹ̀ lénìí? Ọ̀rọ̀ wà ńlẹ̀ digbíndigbín. Kí n tó tẹ̀síwájú jù, èyí tí mo kàn fẹ́ rọra mú ẹnu bà ráńpẹ́, oyè ráńpẹ́ ni mo kàn fẹ́ mú ẹnu bà á, torí Bádírá yìí náà ni, ìyẹn Queen Ọlá, the ex queen of bàbá Aláàfin of Ọ̀yọ́. Èmi ò mọ ibi tí bàbá ti rí ọmọ yìí fẹ́. Bádírá, ah, ó ní agbára. So a lady by the name of ṣé Jókòótadé Àríkẹ́ Àbíkẹ́ decided to call out Badira for dragging her husband. The marriage is even less than a year. She said a lot of things yo. She made mention of our actress too, ìyẹn Dayo Amusa. She's also included in this saga. And the husband of the occasion of the whole problem is who they call Kudeti, we Kudeleti, one of the boys of hoodlums of Baba Mr. MC Oluomo. Let you get here. It's a hoodlums agbero who get bẹ́ẹ̀. Òun ni husband ọmọ obìnrin náà, òun lè jẹ́ kí n fi hàn yín nú ẹ ti rí bẹ́ẹ̀. So this is the page of the lady that cried out, ìyẹn aya Kúdẹ́lẹ́tì, Jókòótadé Àríkẹ́ lórúkọ ọmọ obìnrin náà. Fọ́tò ẹ̀ ní ẹ̀hún àbẹ́rẹ́ pé yellow pọpọ́ ni, ó lágbára, ó yéye. Òun rèé pẹ̀lú ọkọ náà, ọmọkùnrin yẹn náà rèé pẹ̀lú ìyàwó rẹ̀. Òun rèé, ọmọkùnrin Kúdẹ́lẹ́tì yẹn lélẹ̀ tí wọ́n ní pé ó ń bòsí fún bàbá ìyàwó olórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, olórí àná, ìyẹn Bádírà Queen Ọlá, tó ń bòsí ní ọwọ́ lọ́wọ́, ìyẹn hoodlums ní bọ̀bọ̀ náà. Agbèrò ní, agbèrò ló ń gbà ìyàwó ní ìsìn. Òun tún ìyàwó yẹn tún rèé tó ké síta ní o, tó ní kẹ́ gba òun o. Òun rèé, ó dà kó ń ta báàgì, òun taṣọ náà, ó ń taṣọ. Òun rèé, ọmọkùnrin náà rèé, ìyẹn Kúdẹ́lẹ́tì tí ó ń bòsí fún ìyẹn ìyàwó bàbá Aláàfin. Ó ti ń bòsí fún láti, wọ́n ní láti ti pẹ́ ìgbà kó tó kúrò ní palace gan ni ọmọkùnrin yìí ti ń bòsí fún ọmọkùnrin yẹn lélẹ́yìí, ìyẹn Kúdẹ́lẹ́tì yẹn tó ń bòsí fún. Ó wrong gan o. Ẹ̀ Kúdẹ́lẹ́tì, ó wrong gan kó o máa bòsí fún odidi ìyàwó ọba, ó wrong o. But òun rèé, òun ló ya fọ́tò pẹ̀lú ọba Onírù of Onírù yẹn, Onírù tuntun, ọba tuntun. Ẹ má béèrè pé kí ló ń ṣe pẹ̀lú ọba Onírù, mi ò mọ̀, mi ò ṣáà ní ká mú yẹn wá. Òun rèé pẹ̀lú ọ̀gá rẹ̀ yẹn, MC Olúọmọ. Àbẹ́rẹ́ pé marriage wọn gan, wọ́n ní kò tí pé wọ́n yẹ. Bádírà, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣebí it is my punani, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ, wàá máa ní ṣebí it is my punani. Ó ti lọ sí punani wá sẹ́kọ̀ọ́.
Bẹ̀rù Ọlọ́run, Bádírà, bẹ̀rù Ọlọ́run ẹ́. Gbogbo fọ́tò ẹ wò wú ẹ lọ́n ti jù sẹ́mẹ́. Bẹ̀rù Ọlọ́run. Mi ò tí fẹ́ sọ, mo sọ pé wọ́n ti bẹ̀bẹ̀ on behalf of ẹ̀ Bádírà pé kí n má máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Òun rèé ṣáà wà ní sọ ilé ìbáyìí nítorí Ọlọ́run. Mò ń bọ̀, mi ò tí dé. So that is the woman, and that is the husband that is that Badira is oyeyin. So the woman came out and said a lot of things that many people keep coming into her inbox. Let me read some little little things on what she said. Ẹni bínú ni mo àwọn èèyàn ti bẹ̀ lórí ọ̀rọ̀ Bádírà, àwọn tó nífẹ̀ẹ́ Bádírà, pé ká má má kí má sọ mọ́, pé nítorí wípé it is her punani, wípé ó ní punani òun ni, wípé àti wípé pé ká tún ṣàánú ẹ̀, wípé because she has been married to an old woman for a century, so ìgbà tó jáde ní ló bá ṣẹ̀ṣẹ̀ wá ń kára mọ́ ó yé yín. She said many people normally come to inside her inbox. Can you? She tagged everybody when she posted it on her page. She said, "Can you people please leave me alone?" She tagged her husband. She tagged the queen. Decided to marry, has been sleeping with the queen. And if he wants to marry the queen, that is his choice. This, he wish them this. Please, nobody should. She said, she allegedly said some people were entering her inbox. Maybe the people that have been seeing Queen Badira. Even though Queen Badira post picture, this Kudeleti, this Agbere hoodlums normally comment under ìyẹn the ex olórí, kò tẹ̀ ń ṣe olórí gan mọ́. Ìyẹn Badira, ìyẹn Queen Ọlá, ìyẹn Badira, oyè yìí. She said many people normally come to her inbox to be telling her, "Hey, your husband is with Badira in the hotel. Your husband is kinikan kinikan. Your husband is Igba. Your husband is Agbon." But where me I want to use in all this scandal, I don't want to go into it very well. Bóyá later bí mo lè wá wo gbogbo àwọn message kí n máa fi hàn yín bá ṣe ń kà á. She said something that me make me really. If you look at the girl stature and the Badira, you see that pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ spiky àbí specky ìyẹn Kúdẹ́lẹ́tì ó wrong gan. Kúdẹ́lẹ́tì tó ń ìyẹn tó ń gbákuru mọ́ odidi ìyàwó kábíyèsí, ó wrong gan o. Ah, ó ga o. Ìyẹn pùnání ìyàwó kábíyèsí, ìyàwó ìyẹn pùnání kábíyèsí làwọn èèyàn kọ̀ tiẹ̀. Ah, ó wrong o, ó lágbára o, ó lẹ́tìkẹ́. Ó wá ní wípé kẹ́pẹ́ sí o. It is the truth, olórí ìyẹn. She said you ìyẹn useless old woman, ìyẹn Queen Ọlá. We are not surprised. After all, you always say ṣebí it is your punani. She tag Ojuloge Beauty World to come and see you na customer. That is, the man is even sleeping with one lady. Ìyẹn náà ta cream Ojúlóge, Àbẹ̀ní Ojúlóge Bádìrà, àwọn rival girlfriend boyfriend yẹn. Pẹ̀lú àwọn èèyàn kàbìtìkàbìtì, even though àǹtí Dayọ̀ Amusa gan kò gbẹ́yìn nínú ọ̀rọ̀ yìí. Oyè yín, mo kàn ní kí n ṣe àmìbọ yẹn ní etí yín díẹ̀ ní. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Bóyá ẹ̀bẹ̀ ní ká wá bẹ ìyẹn Bádírà oní it is my punani, pé wọ́n ní ó ti ẹ̀sìn punani gan ni, kò yé wa o, akọ̀ sọ ni ó possible. Àwọn kan tún wá ní wípé kán ṣàti wá bẹ̀ pé SMC má sọ̀rọ̀ Bádírà mọ́. Ó ṣàmọ̀ pé ó ti èmi ò rò pé ṣé orí Bádírà lè jẹ́ obìnrin kan tó decent táwa lọ fẹ́ bàbá ancestor ẹ̀ in the first place, tá máa mọ̀ pé kò decent kankan. But bí wọ́n ṣe bẹ̀bẹ̀ àwọn tó nífẹ̀ẹ́ Bádírà, mo fẹ́ ṣẹ́nu kù nínú ọ̀rọ̀ yẹn. Mò ń bọ̀, mi ò tí ì dé. Oyè yìí, mò ń bọ̀, mi ò tí ì dé. Bádírà, dẹ́ẹ̀dẹ́ẹ́ dẹ́ẹ̀dẹ́ẹ́, obìnrin ẹgbẹ́ ẹ̀ ló ń palẹ́kùn yìí o. Marriage ẹ̀gán ò tí ì pé wọ́n ń yí ẹ̀ dẹ́ẹ̀dẹ́ẹ́. But mò ń bọ̀, mi ò tí ì dé. Wọ́n ju àwọn ọ̀rọ̀ ẹ wọlé gidi gan-an ni, mo fọ́tò gbogbo everything. Dẹ́ẹ̀dẹ́ẹ́, mo kò kọ́kọ́ máa padà sórí ẹ̀ later. Oyè yín, mò ń bọ̀, mi ò tí ì dé.
Nàìjíríà, òun àti màmá ẹ̀, nígbà tí ọba ń bẹ̀ wọ́n pé láti padà, ó fẹ́ gba obìnrin yẹn padà, obìnrin yẹn lòun ò padà. So èmi màá tó bá yín sọ̀rọ̀, tẹ bá pè mí, màá ṣàlàyé fún yín dáadáa. Nàìjíríà, òun àti màmá ẹ̀, nígbà tí.
Sí ọ̀dọ̀ mi pẹ̀lú màmá ẹ̀. Ọmọ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ tó wọ́n sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́, ọmọ yẹn wá sí ọ̀dọ̀ mi lórí òkè ọ̀dọ̀ mi ní Nàìjíríà, òun àti màmá ẹ̀. Nígbà tí ọba ń bẹ̀ wọ́n pé láti padà, mo fẹ́ gba obìnrin yẹn padà, obìnrin yẹn lòun ò padà. So èmi màá tún bá yín sọ̀rọ̀. Tẹ́ bá pè mí, màá ṣàlàyé fún yín dáadáa nípa ọ̀rẹ́. Ó bímọ ọmọ yẹn, mo mọ ọmọ yẹn dáadáa àti màmá ẹ̀ bẹ̀tí. Nígbà tí mo máa fi kúrò ní ìkànnì bẹ́ẹ̀ láti gba nọ́mbà wọn ni mo kàn gbàdúrà fún wọn ni, and that was all. So Olúwa wà pẹ̀lú ẹ̀, òótọ́ ni. So tí ṣe ní kí ọba kó lọ bẹ ìyàwó ẹ̀ yẹn, torí gbà tó ọmọbìnrin yẹn lóyún fún ó kọ ọmọ mi, kò gbọ́ ọmọ yẹn.
Gẹ́gẹ́ bí ohun tí ẹ gbọ́ yẹn, ọ̀rọ̀ Ọọ̀ni of Ilé Ifẹ̀, mo máa sọ Yorùbá ní tí má ti fẹ́ sọ̀rọ̀ ọba wa, màá máa sọ Yorùbá. Ọọ̀ni of Ilé Ifẹ̀ àti ìyẹn Mrs Naomi Ògúnwùsì, ọ̀rọ̀ wọn ni woman kan jù wọlé yẹn lórí program lady àǹtí kan. Mo fẹ́ bẹ̀ Àǹtí Maureen ní ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ yín, mi ò tó bẹ̀. Ṣé ẹ rí i? Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú ọ̀rọ̀ Ọọ̀ni àti Olúborí, ẹ bá wa minus ọ̀rọ̀ méjèèjì yẹn. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Ṣé ẹ ti gbọ́ bẹ̀ yín? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, nítorí wípé ṣe rí kábíyèsí Ọ̀nìrìṣà, ṣẹ́mọ̀ èèyàn ò lè dá dáadáa kí èèyàn máa kùn sí ibì kan. Is a very welcoming person. Gbogbo mo dúpẹ́, mo fẹ́ tẹ̀fẹ́ ṣe ìdúpẹ́ kan pé at least I am very sure I am the first blogger tí that I came out to actually put more light in the foundation coming together of the Naomi, the prophetess, package prophetess Naomi and our king, that it was Olúborí that tó gbé Naomi fún ọba wa. Mo dẹ̀ dúpẹ́ wípé mo tàn mọ́lẹ̀ sí Olúborí náà kú dínà ìwò náà fẹnu ara ẹ̀ sọ. So I you know people acknowledge that. Gẹ́gẹ́ bí ọjọ́ ànàgbà tí mo sọ, many people were calling me, "Arewa is a lie, it's not Olúborí, is this, is that." At the end of the day, ṣe ti rí wípé ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, mò ń ṣọ́ ẹnu kùn ni, nítorí wípé mo mọ̀ wípé tension wà ní ilẹ̀ lórí controversy, lórí ọ̀rọ̀ tó ń go on. Mo kàn fẹ́, mo ti fi lówe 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 ní ìyẹn ń lùlù àgídìgbò, mo ti fi lówe lówe sọ ní previous podcast mi, gẹ́gẹ́ bí mo ṣe ti máa ń sọ sísọ foundation yẹn, nítorí pé kí a bá lè ti kọ́ ẹ̀kọ́ ní inú ẹ̀ ni, káwọn tó dẹ̀ wà nínú ẹ̀ náà kí wọ́n bá lè ronú pìwàdà, kí wọ́n ṣe gbogbo, because ibi tí a bá pè ní orí, a ò gbọ́dọ̀ jẹ́ kí ibẹ̀ yẹn pé kí yá kí gbogbo corruption àbí irọ́, kí oríṣiríṣi èèwọ̀ kó tún máa ti ibẹ̀ jáde. Ìyẹn náà pẹ̀lú gbogbo ìṣòro tílẹ̀ Yorùbá wà yìí, òun la ṣe ní kí a tan ìmọ́lẹ̀ sí àárín yẹn. Now, Olórí Naomi is a I am going to even direct this podcast more to her mom, to, yes, to her mom. In the let me play it, what I want to say on top, then I proceed.
Queen mother, àjẹ́ ni, àjẹ́ tó dáa tó rí nǹkan jẹ, àjẹ́ ọlọ́mọ, kì í ṣàjẹ́ ṣe òṣìọ̀, kì í ṣàjẹ́ oníṣẹ́, àjẹ́ gidi, àjẹ́ funfun. Ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, gbogbo yín láti pàjẹ́ ní mi, ẹ ṣé o.
Ìyá queen mother, that is the Olórí Naomi queen mother. She said a lot of things, but I don't want to play too much of it. Ma'am, ẹ jọ̀ọ́, ẹ bọ́ sí ibí báyìí. Ṣé ẹ ti rí látijọ́ tí mo ti ń sọ ọ̀rọ̀ foundation lórí ọmọ yín àti bàbá wa? Nítorí wípé mo feel pé ibi tí ọmọdé bá máa ṣe ti ọmọdé, ó yẹ kí àgbà náà ṣe ti àgbà. Gbogbo wa la jọ mọ̀ wípé ìfẹ́ ọmọ yín débẹ̀ yẹn, ó ní kan máa ń díẹ̀ nínú. Gẹ́gẹ́ bí òbí àti àgbàlagbà tí ẹ jẹ́, mo rò wípé ó yẹ kí ẹ má tún jẹ́ kí ọ̀rọ̀ yẹn, kí irọ́ tó máa gun irọ́ lójoojúmọ́ ní ibẹ̀. Ẹ tiẹ̀ ṣe mistake pé tiẹ̀ kó tẹ̀lé ọ̀nà ọmọ ọmọ yín lọ sí ilé ọkọ, ẹ tún wá fún ní orientation wípé ó rí ira ẹ̀ nírìí wípé bóyá òun ní rival ní ibì kan. I don't know the kind of pattern tí it's almost as if, I am sorry to say, Bẹ́ẹ̀ ni wípé ẹ ti tie destiny yín àti ti kábíyèsí together. Ìyẹn queen mother ni mò ń bá wí. I'm sorry to say once again. Your daughter is a beautiful young lady. A beautiful young lady. She's under 30, like 26 or 27. Her marriage is not even up to a year, queen mother. This one you are acting, you are using your daughter to be begging the queen. Her happiness is not even in question anymore. The way your family are doing as if bẹ́ni wípé wọ́n ti tie destiny yín pẹ̀ mọ́ kábíyèsí. I'm sorry to say once again. Mò ń sọ sorry to say o. Ẹ má bínú, mo ti tọrọ gáfárà pé kí ẹ má bínú. Ọmọ ọdún mélòó ni ọmọ yín tẹ́ ẹ mọ́ pé ìlàjẹ lọ́mọ ẹ? Wọ́n sọ pé kinní kan, àwọn èèyàn wo ni wọ́n ń gàn yín? Ọmọ tí ò tí lo ọdún 2 lé ọkọ, tẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ó ti lo 100 years ní ibẹ̀, tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé bóyá arúgbó kan lọmọ yín tó fẹ́ ọba ọ̀ tó fẹ́ ọkọ ọmọ mi. I'm sorry to say once again. So ẹ ń ṣe ẹ ń fi ẹ bẹ́ẹ̀ ni pé ẹ ń bẹ̀, ẹ ń fi ọmọ yín máa bẹ ọba fẹ́. Kò yé mi, torí kò yé mi bẹ́ẹ̀. Your family just dependent solely, extensively on the queen, on the king. Ṣe ẹgbọ́n kan tí èèyàn kan sọ, ẹ wá mọ́ ọmọ yín from pillar to pole, ẹ wá mú káàkiri lórí òkè káàkiri kó lọ́ọ́ máa gbàdúrà lórí oríṣiríṣi. Ẹ wá ṣe ẹ ṣé ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, àwọn kan sọ pé àjẹ́ ni yín, àwọn kan sọ pé kinní kan ni yín, àwọn kan sọ pé kinní kan ni yín. Ṣe rí pé ọmọ yín ti fẹ́ a very big personality? Ó nídìí láti máa ṣọ́ ọ̀rọ̀ tí ẹ bá ń sọ ní public. Ṣe nídìí àti máa ṣọ́ ọ̀rọ̀ náà? Abólóde fẹ́ lójú, ẹ má bínú. Ẹ máa mind àwọn ọ̀rọ̀ tí ẹ máa máa sọ ní public, because you know ẹ ti di indirectly, ẹ ti di public figure. You mind what you say. You are indirectly a public figure, so you need to understand some kind of level. You need to be diplomatic when you are saying something in public, and you need to caution yourself. You need to, there's a technique, there's a protocol to all these kind of things. Ṣé you understand? The way tẹ ṣe ń ṣe too loose, ẹ má bínú once again, kò paint a good image fún ọmọ yín àti ọkọ ẹ̀. You are always stealing the spotlight from this married couple. You are too invested in their marital affair. It's too much. It is too much. Ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ marry, ẹ jẹ́ kó gbé ilé ọkọ ẹ̀, ẹ jẹ́ kó wọn àtọkọ ẹ̀ jọ ṣe bí wọ́n ṣe fẹ́ jọ ṣe. You are too involved. You are too invested in it. Your daughter is not I'm sorry to say once again, I don't see her to be happy. That's the truth. Àwọn èèyàn like òótọ́ ọ̀rọ̀ ni mo ṣe ní kí n ṣọ́ ẹnu kùn lórí ọ̀rọ̀ bí ọmọ ṣe dé, bí ọmọ ṣe dé. And for those of you tẹ́ ẹ̀ ń sọ káàkiri, mo ti sọ síwájú lórí lówelówe tí mo fi sọ síwájú wípé ọmọ náà, irrespective of however tí ọmọ yẹn fi wá, ẹ̀jẹ̀ kábíyèsí ni. Case closed. Ìjọ tó ní pé wọ́n bí ọmọ kọ́ ni wọ́n bí ọmọ, irọ́ ni. Case closed. It is a big lie. Mo ti sọ síwájú wípé irọ́ máa lọ fún 20 ọdún díẹ̀ ṣínkínní díẹ̀. Olúborí gan ti ń tú gbogbo àṣírí yín jáde. Olúborí ló ń sọ kiri ní ìsìn pé òun lòun ríran sí kábíyèsí, òun lòun ríran sí kábíyèsí pé tí wọ́n ti lóyún, kọ́ má gbé jáde, kọ́ má ṣe kinní kan, kọ́ ń tọ́jú ẹ̀, kọ́ ń gbé pamọ́. Ẹ wá sọmọ yín ní bójúbójú, kọ́ ń gbé pamọ́, kọ́ ń ṣe gbá, kọ́ ń ṣàgbọ̀n kinní kan kinní kan. Ǹjẹ́ etí ẹ̀bẹ̀ lọ́wọ́ ọmọbìnrin pé gbogbo nǹkan yìí jẹ́ kí ló tiẹ̀ fẹ́? What do you want? Almost as if our own needs or want is not even in question. Ọjọ́ gbogbo la mọ̀ pé oní àtàṣe, oní clinching ni Olúborí. Olúborí máa ń clinching gan ni. Kábíyèsí wa Ọọ̀ni Ọ̀jájá ti kejì tó fi di ọlọ̀tẹ̀ jálẹ̀. Ẹ jọ̀ọ́, Àǹtí Maureen, mo tún bẹ̀yìn ní ẹ̀kan sí i. Ṣe rí gbogbo ẹ̀, mo tún máa bẹ Naomi náà síwájú, nítorí wípé sórí packaging tí Olúborí packaging ẹ̀ fún kábíyèsí, òun ni kábíyèsí ò ṣe understand. Olúborí tẹ̀tí kọ́kọ́ package ẹ̀ pé bóyá virgin ni ẹ, pé prophetess. Maureen, Naomi ò kì í ṣe prophetess, packaging ni. Kò yé yín. Mo understand the point tí òye blogger na Maureen fi ń gbé ọ̀rọ̀ yẹn pé ìyẹn tó bá ti wá láti ọ̀dọ̀ Olúborí, tó ti jẹ́ pé master manipulator, planner, onírọ́ ayé àti ọ̀run, sàkámàjò, ó lè gbangba ògbágbá, òun ni Olúborí.
So definitely, báwo lolúborí tó jẹ́ pé olè òpùrọ́ ló wá gbé odidi ìyàwó fún kábíyèsí wa rè pé ó lágbára díẹ̀. Ṣe rí packaging tí Olúborí packaging Naomi wọlé, òun ni expectation kábíyèsí kọ́ ni irọ́ tí kábíyèsí Olúborí ta irọ́. Má bínú Naomi o, Olúborí ta irọ́ fún kábíyèsí. So gbogbo àwọn nǹkan yẹn nígbà tí kábíyèsí tí wọ́n létà wá rí irú èèyàn tí Olúborí jẹ́, tó tún wá rí pé wọ́n tó tún gbé fún náà tó jẹ́ pé kò yí ẹ, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn máa ṣe bákan bákan ní ọ̀dọ̀ kábíyèsí. So ti understand mi pẹ̀lú ti gbogbo mummy ẹ náà, pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ní tí mummy ẹ náà àtàwọn family kì í tẹ́ ẹ kóra yín lọ síbẹ̀ bẹ́ẹ̀ ni wípé ẹ̀rí ọlá rí. Má bínú, mo ti sọ síwájú pé kẹ́ má bínú. Gbogbo yẹn náà kò tún buyì kún yín náà. You are a beautiful young lady. Ìyá Naomi, ẹ jẹ́ kí Naomi gbélé ọkọ ẹ fi ilẹ̀, ẹ jẹ́ kó wá tí ọkọ ẹ jọ ṣe. Mo sọ fún yín pé wọ́n ní misunderstanding. You people think it's a lie. I'm not lying. Mo tẹ̀ ti sọ wípé mi ò ní máa sọ anything lórí ọ̀rọ̀ wọn mọ́, but mo fẹ́ bẹ Maureen ni. Kábíyèsí ò ní nǹkan kan ṣe pẹ̀lú Olúborí. Wọ́n ṣe transaction síwájú kí kábíyèsí tó mọ̀ pé oníkóbokòbó àtàṣe olè, èèyàn tí wọ́n ń rí mú èèyàn ní Olúborí. Ó dẹ̀ ti mọ̀ nìyẹn, ó dẹ̀ ti ṣe kíni, ó ti fúnra ẹ̀ ní gap. Tẹ́ bá náà ti gbà, Olúborí ti wà Nàìjíríà for how long? Kò tí ì lọ palace. So òun àwọn náà, Olúborí kàn fi orúkọ kábíyèsí máa tajà ní olè ní kábíyèsí. Tẹ́ ẹ bá lè ṣe disclaimer bọ́ta pé kẹ́ ẹ disclose ara yín, kẹ́ ẹ detach, kẹ́ ẹ exonerate ara yín lórí èèyàn tó wọ́n pè ní Olúborí tó ti ń gbé káàkiri pé ó tẹ̀ tí kọ́kọ́ bá mi confirm pé òun ló gbé ọmọbìnrin Naomi yìí fún yín. Bóyá wá package ẹ̀ pé kò ń ṣe Naomi ò ń ṣe prophetess, irọ́ ni, kò ní ṣọ́ọ̀ṣì, kò ń ṣe public prophetess, ó yé yín, sàká náà ni. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn gan tí Naomi kan tún wá kó mọ́ra nígbà tí ó wà nílé ọkọ ẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan, ó tún lè máa jẹ́ kí gbogbo ẹ̀ tún máa fà nǹkan sí àyà kábíyèsí pẹ̀lú bí gbogbo mummy ẹ̀ náà ṣe é ṣe bẹ́ẹ̀ ni wípé kábíyèsí ò lè fẹ́ yàwó lé ẹ, wọn lè ṣe gbá, wọn lè ṣàgbọ̀n. Ìyẹn máa ṣẹlẹ̀. Báwọn lọ ṣe nífẹ̀ẹ́ gbàgbà tó ti kúrò nílé, àwọn obìnrin wà ní palace, àwọn girlfriend ayaba ti yapa wọlé. Má worry, sórí post ẹ, ibẹ̀ ló máa wà. Mi ò mọ why tí mummy ẹ ṣe wà too invested nínú ọ̀rọ̀ ìgbéyàwó ẹ. Mi ò mọ why. Wọ́n tie destiny mummy ẹ, mummy ẹ ti tie destiny wọn pẹ̀lú ti ọkọ ẹ. Òun làwọn ọ̀rọ̀ tí ò ṣe é jẹ́ kó máa jáde ṣe ń jáde lẹ́nu wọn ní public places. Ọmọ kékeré ni ẹ́. This one tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wípé 100 years ló ti wà nílé ọkọ tó ò tí ì bímọ. Ìwọ dẹ̀ kọ́ ló ní ìṣòro. Ìṣòro pọ̀ díẹ̀ sí ọ̀dọ̀ bàbá wa. Ẹ má bínú, mo ti mo júbà forí adé, ẹ má bínú o. Àmọ́ ojú gbogbo ẹ lọ, àǹtí Maureen, ẹ jọ̀ọ́, alátaṣe ni Tolúborí, kò tí nǹkan kan ṣe pẹ̀lú kábíyèsí. Kábíyèsí dẹ̀ ti mọ orú èèyàn tí ó jẹ́. Gbogbo ìṣe mọ̀ pé ẹni tó bá gbéyàwó fẹ́yàn nígbà míì náà ṣé rí gbogbo ètò ń lọ sí Aviva Mountain yẹn, wọn ò mọ̀ ní títorí pé ó gbé ọmọ fún wọn ni. Ó dẹ̀ ti irọ́ gan ló fi ta ọmọ yẹn gan fún kábíyèsí, irọ́ ló fi tà á. Gbogbo bó ṣe ròyìn ẹ Naomi, kò kábíyèsí ò get ẹ̀ bẹ́ẹ̀, ò ní fi yẹn ṣèbínú náà ní ẹ ní fi ṣèbínú. Ṣòye yín bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ kí a tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yẹn. So a man came out saying that he is the father of this our gospel Yoruba singer, gospel singer that is Tope Alabi. She's married. She has a daughter before she married Mr. Alabi. Now, a man is coming out by the name of Olaoye, that is the father that the his daughter that the daughter that Tope baited for him, that the daughter is bearing the surname of Tope's husband, that is Alabi, that and the child is his child, that the child is not Mr. Alabi's child. He came out to say a lot of things that getting in respect that I'm the father of the girl's name is Ayomide. That is it. Tán ní àwọn làwọn ní ọmọ Ayọ̀míkún Àlàbí, wípé àwọn ni Tọ́pẹ́ Àlàbí bí i fún. Péjì Mr. Man yẹn náà rèé, wọ́n dẹ̀ fẹ́ jọ ọmọ yẹn lélẹ̀. Ìyẹn ọmọ yẹn ti pé 22 years o, ó ti graduate. Fọ́tò ọmọ yẹn lélẹ̀. Ó dà pé man yẹn post ẹ̀ ní on the May 7, 2018, tó wá kọ síbẹ̀ pé "See father, see daughter." Ó post fọ́tò ọmọ náà, ó tún fi tiẹ̀ sí ẹ̀gbẹ́ kan.
Ó ti post ọmọ yẹn, ó ti post ẹ̀ níbì kan ní on the, ó dà pé ìgbà tọmọ yẹn ṣe 20 years anniversary of my life, as you celebrate your birthday today. Ìyẹn ní 2018 ní ó polówó ló post ti ìyẹn náà. Another one tún lélẹ̀ tó tún post náà ní on the May 6 ló tún post eléyìí. Ó ṣàkọ oríṣiríṣi rẹ́gẹ́dín. Will be exactly 20 years that you were delivered. Ìyẹn ní 2018 ló kọ eléyìí o. Ọmọ yẹn ti pé 22 ní ọdún yìí, ní 2020. So fọ́tò mánì náà rèé ṣé wọ́n jọ ọmọ náà àwọn rèé, àwọn abiagba bàbá. After how many years ẹ ṣẹ̀ rántí pé ọmọ yín wà ní ibì kan? Ẹ ti rí fídíò man yẹn, ti rí picture ọmọ yẹn gan pẹ̀lú ti ìyá ẹ̀ àti ti àwọn ẹ̀gbọ́n ẹ̀, I mean àwọn àbúrò ẹ̀ tó lóun làkọ́bí. Ẹ ti rí wọn bẹ́ẹ̀ yẹn. Man yìí wá ń sọ wípé, ìyẹn Mr. Ọláoyè yìí, wípé o, Tope was living with me at Oguntolu Street, Shomolu, as my living lover from 1996, and she got pregnant in 1997, of which I was responsible for until she gave birth to Ayo on the 7th of May 1998. I did the naming ceremony on the 14th May 1998 with a big party attended by all known Yoruba movie sector marketer you can think about. Afterwards, she lived for over a year before whatever happened led to our separation. She changed my daughter's name to Alabi and denied me access to my daughter. That is what the Mr. Alabi is allegedly saying. But gẹ́gẹ́ bí ẹ ṣe máa fẹ́ kí n fi èsì ti tèmi sí ọ̀rọ̀ Mr. Ọláoyè, mo fẹ́ kí ẹ̀yin viewers mi kí ẹ bá mi deal pẹ̀lú man yìí fún rárá yín. Where have you been, Mr. Olaoye? This daughter is 22 years of age on her graduation. Where have you been? She graduated from Bowen University. Which of the school fees did you pay? Eh, Mr. Donor, anonymous donor. Ẹ jẹ́ kí a béèrè ní ọwọ́ ẹ̀ o. He obviously, he stated obviously that they had a misunderstanding, that she does not want to have anything to do with you. Now, if the child was miserable, you won't come out to claim the child. Okay, Oga, we know say na you born this child, we agree. But they don't want you to have access to them. So stay clear. When the child wants you, because the child is obviously 100% an adult now, she will look for you. Stop dragging Tope Alabi. Stop dragging her. Coming out, please, where is DNA? If you have been absent in your daughter's life for the whole of 20 plus years, excuse me, sir, forget that name. What have you been doing for how many years? What have you been doing? After the girl graduated, finish, you come know say he get one daughter somewhere. Kẹ́ máa wo àwọn bàbá abiagba kan, mo máa mọ̀ pé wọ́n máa ń sọ pé obìnrin la abiyamọ, mọ̀ káwọn bàbá kan tó wà tó tún jẹ́ abiagba báyìí. Eh? You said it is your child and you decided to bring the case on social media to drag her mother, abi to drag the child with it. Just imagine. Can you imagine this entitlement from Mr. Mayegun Olaoye? Hey, she said she lived as an in-house lover and you are claiming child. Aye o. Did you marry her, oga? Did you marry? Did you pay her bed price? Wait, what days? Where did you marry her from? Which of your wife that you are not claiming daughter? Wait, wait, wait. What happened? What made you forget her, your living lover for over 20 years? Now suddenly your amnesia have gone. You remember that you are just you are that you are rejected. Don't say, abeg, don't drag useful people into your misery, Mr. Man. I reject all this dragging on their behalf. Honestly, I'm rejecting it on behalf of Tope Alabi. Please, once again, our Ooni Ojaja, please, you need to do the needful, sir. Many scandals are surrounding you.
Please, you need to please distance yourself from all these questionable characters. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, kí la tún fẹ́ fi ọ̀bẹ ṣe? Olúborí ti wà ní ìtàn pòun ló gbéyàwó fún yín. Ká ní pé ẹ ti mọ̀ pé gbogbo ala mọ̀ wípé ó yẹ kéèyàn tún double check nítorí onírọ́ lolúborí. Ẹ ẹ̀dẹ̀ mọ̀ ń gbà yẹn ìgbà tó package ọmọ yìí wá fún yín. Ah, ẹnu Olúborí má dùn o. Marketer gan ló yẹ kó tún jẹ́ nu àwọn tó máa ń ta òròkì ní inú mall ẹ̀yẹn níṣẹ́ tó yẹ kí Olúborí jẹ́, iṣẹ́ tó máa fit ẹ̀ nítorí ẹnu ẹ̀ dùn. Ó package ọmọ yìí, ó ní virgin ní kíní kan ní igbá kan ní àwo kan ní. Gbogbo aládẹ mọ bí ó ṣe rí. Òyìn náà tún pẹ̀lú nǹkan tó tún lè máa mú a little bit inú bíbí wá fún bàbá bàbá wa. Bọ̀jú gbogbo ẹ̀ lọ náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí ọ̀rọ̀ Mr. Mayegun Ọláoyè tó suddenly remember, tó sùn tó jí from coma, póun ní ọmọ ní ibì kan, tó wá fẹ́ máa drag. Ó pèrè ní bàbá ọmọ o wá look for what is the best interest of your daughter. You are not dragging, coming out to be exposing this girl. She graduated. How many school fees? Mr. Man, please go and sit down somewhere. Ẹ bá mi dá man yẹn lóhùn, ẹ bá mi fèsì sọ̀rọ̀ ẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Mo trust ẹ̀yin fans mi, ẹ má bá mi fún ní nǹkan tó deserve, ẹ má bá mi dá lóhùn nísàlẹ̀ bẹ́ẹ̀.